Ọmọ Yorùbá, a kú oríire. Hey! Bàbá tí bá wa ṣe, bàbá tí bá wa ṣe òun tó ń bá wa lẹ́rù, bàbá tí bá wa ṣe. Ọmọ Yorùbá, a dúpẹ́, a kí Ọlọ́run Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá nation, no going back, Yorùbá nation or nothing. We want to regain our sovereignty. We want to stand again as a country. We want to fight for our right. We are entitled to our opinion. Kí ló ń gbogbo ọ̀rẹ́ wa, ọmọ Yorùbá? Bàbá Ọbásanjọ́, wọ́n ti padà jẹ́rìí sí ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho àti bàbá wa emeritus merited professor Banji Akíntóyè. Bàbá Ọbásanjọ́ gan ti padà jẹ́rìí sí wọ́n sọ. Wọn ò wá jẹ́rìí sí lásán o, wọ́n tún send this a very powerful signal to the international communities. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí nísìn, ẹ ti máa sọ sọ́kọ̀ ara yín pé irọ́ pọ̀, kíní kan pọ̀, igbá kan pọ̀. Evidence wà bí tẹ̀ máa tí ó bá jọ máa fetí gbọ́. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè. Mo máa ń sọ fún yín wípé kò sí ohun tọ́lọ́run lágbára láti ṣe, ohun tọ́lọ́run ò ní ṣe ló kọ̀ wá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited intelligent distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, the representative of the Yorubas, our mouthpiece, our spokesperson, our representative. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section bẹ́ẹ̀. Ká tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́gbẹ̀ẹ́ kejì, bàbá wa olóyè general lisimo commander brigade, gbogbo oyè la fún olóyè Sunday Igboho. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé Ọlọ́run ló ní kí irú èèyàn bíi tiwọn kó dúró sórí ẹsẹ̀ tí wọ́n wà, torí tí wọn ò bá dúró, ó ṣeé ṣe kí bàbá Ọbásanjọ́ gan má fi bóyá ìtìjú ni màá pè ní àbí bákan bákan. Ó ṣeé ṣe kó má sọ ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó má padà jẹ́rìí sí nǹkan tá à ń sọ, tó bá jẹ́ pé ẹsẹ̀ bàbá wa olóyè Sunday Igboho mì. Mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dọ́jà, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé káàfàtà. Kábíyèsí Elédùmarè. Ah, eléyìí gbẹnu tán. Nǹkan mẹ́ta ni mo mú wá o, nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́tẹ̀ẹ̀ta kò lè sí àṣàdànù níbẹ̀, àwọn òtítọ́ tó pọ́nbélé. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé kí bàbá Ọbásanjọ́ tó lè jáde wípé táwọn ìjọba tó wà ta lẹ́ni tí wọ́n bá ṣọ́ra, tí attack ńlá tó ń bọ̀ tó bá dé, ó ṣeé ṣe kó má sí kan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kí revolution take place, kí àwọn àtàdé ń pariwo fómìnira ẹ́. Bàbá yẹn sún àwọn ọ̀rọ̀ kan, ẹ̀rọ Ọlọ́run dẹ̀ ń bá mi. Mo wá wò pé so ìyẹn ní kí bàbá yìí mọ gbogbo kìíní tẹ́lẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé wọ́n mọ̀, but I just have to report this statement. Mi gbọ́dọ̀ sọ bí mo ṣe sọ pé wà lọ́kàn tèmi, mo gbọ́dọ̀ sọ bí mo máa wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni. Ṣe rí ilé ayé ṣẹ́yìn náà tún wá rí nísìnyí wípé àwọn bàbá wa sí Sunday Igboho àti Professor Banji Akíntóyè, wọn ò kéré rárá. Kí irú bàbá Ọbásanjọ́ tó lè dance to their tune lórí nǹkan tí wọ́n dúró lé pé àwọn ò ní jẹ́ kó yí padà. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá wa olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Gbòòsà, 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 gbòòsà. Ah, àwọn bàbá yìí, they deserve more than that. Ẹ má gbàgbé o, ẹnìkan sọ̀rọ̀ kan níbi àbí about 2 weeks or so. Ó ní tí nǹkan ò bá yìí tí sùn bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, tí kò bá yìí tí sùn wọn kọ àrá ògiri gbọ̀ngbọ̀ngbọ̀n, pé wọn kì í fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ Yorùbá.
Ṣé ohun tó wà lọ́kàn mi ló wà lọ́kàn yín báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, they are part of the world leaders, they are African leaders, they have the highest intel. Ohun tèmi ṣẹ̀ṣẹ̀ gbọ́ lénìí, àwọn lè ti gbẹ́jọ́ 5 sẹ́yìn, tó já sí wípé they have the highest intelligence. Wọ́n ti rí ibi táwọn bàbá Professor Banji Akíntóyè ṣiṣẹ́ dé, wọ́n ti rí i pé kò sọ̀rọ̀ mọ́ lẹ́yìn kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ọ̀nù kìíní, ilẹ̀ kún. Mo pé what? So yé yí àwọn bàbá ìgò right from time, torí pé a allow, torí pé a dákẹ́, torí pé à ń wò ní àwọn people yìí ni wọ́n ṣe continue nǹkan tí wọ́n ń ṣe. Ẹ já dúpẹ́ pé Ọlọ́run fún wa ní olórí tó láyọ̀ ọkàn, tó nítẹ́lọ́rùn, olórí tó jẹ́ wípé kò nígbàgbọ́ nínú owó, ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ nínú ìjọmọ ènìyàn. Tí bá ń kí bàbá mi olóyè Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń message mi pé má sọ Ìgbòho lọ́lọ́run, kí ló wá lè tó yẹn? Ṣé Ìgbòho nìkan ló ń ṣiṣẹ́ yìí ni? Ṣé kò sẹ́lómi tó? Lóòótọ́ lóòótọ́, kò ń ṣe bàbá wa olóyè Sunday Igboho nìkan ló ń ṣiṣẹ́, ṣùgbọ́n kú iṣẹ́ ló mórí yá. Ẹni tá a bá rí la máa pè é. Bí ilẹ̀ ayé ṣe wà nìyẹn. Wọ́n ní tí wọ́n bá rí ẹmọ wá pẹ̀lú míì bí tọmọdé ẹmọ kọ́. Ẹni tọ́lọ́run bá rán níṣẹ́ máa ń dúró tì ní. Ọlọ́run máa dúró ti bàbá wa olóyè Sunday Igboho gbágbágbá mà ní. Tọ́pọ̀lọpọ̀ wa gbọ́n mọ̀ wípé wọ́n bí pé wọ́n ní màá sì play audio yẹn fún yín o. Nǹkan mẹ́ta la fẹ́ sọ̀rọ̀ yìí. Ọmọ Yorùbá, ẹ báyìí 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 báyìí, ẹ jẹ́ ká rọ̀gbà yí bàbá wa olóyè Sunday Igboho ká. Ó dá mi lójú pé tí n bá play audio yìí fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ ohun tí mò ń sọ. Gbogbo ayé ló mọ̀ pé bàbá Ọbásanjọ́ ní weight. Gbogbo ayé ló mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní weight, but mo fẹ́ lè sọ pé weight tí bàbá Ọbásanjọ́ tún ní, ó tún wà more extended, because he is once an head of state. Wọ́n jẹ́ president, wọ́n dẹ̀ lò 8 years tó pé. Can you imagine that? So kẹ́ lè mọ̀ wípé wọ́n máa wà connected with so many people. Tó bá jẹ́ wọ́n làwọn bàbá wa Professor Banji Akíntóyè pa fáwọn ọmọ Yorùbá látijọ́ yìí, àwọn bàbá yẹn ti máa tú àṣírí, wọ́n ti voice out. Yes, olóṣèlú máa ń fi gbogbo nǹkan protect politics ẹ̀ ní, they don't care. Àwọn bàbá yìí ò wọn ò bu ẹnu àtẹ̀lù àwọn bàbá wa lé ní yìí kọ́. Kí ni wọ́n ṣe? Àwọn fúnra wọn káwọ́ sókè pé kò sí nǹkan tó kù nílùú yìí lẹ́yìn kó ní kálukú mọ ohun tó ń ṣe. Màá play audio yẹn fún yín nísìnyí. Tí bá ti wá play audio yẹn tán, àá bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, ah, kábíyèsí Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé tẹ́ ẹ̀ ń ṣe ìṣòru, tẹ́ ẹ̀ ń ṣe lìlátùlì kọ́dírì, tẹ́ àtàárọ̀ àtọ̀sán àtòru táwọn agbọ́rẹ̀ wá fi tí wọ́n fi ń bẹ àwọn tó láyé. Àdúrà yín ń gbà. Ara ìgbọ́ àdúrà lélẹ́yìí náà. Lóòótọ́, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè má jọ ọ̀pọ̀lọpọ̀ ẹ for what? Tó bá sọ pé Nàìjíríà lè pín kọ́, tó bá sọ pé wàhálà ń bọ̀ ńkọ́, wọ́n lè gbọ́, kọ́ sì mẹ́ nípa àwọn ò gbọ́. Ok, èèyàn mélòó ló sọ síta? Just only him. Kò túmọ̀ sí pé gbogbo àwọn olóṣèlú tó kù náà mọ̀. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni ní ṣe ní lóore. Ẹ jẹ́ ká gbà pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti dìde. Ah! Wọ́n ti dìde. No going back ni wọ́n pariwo nísìn. Ẹ lọ wo tó ń ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà today. Ayé ti sú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àìmọye àwọn tí wọ́n ti pokùnso, tó ti end life wọn, tó ti ṣoríṣiríṣi, tó jẹ́ wípé and people are not even talking about it. Ìjínigbé ní Nàìjíríà, ó ti wá di normal thing. Ìpa ènìyàn ní Nàìjíríà, ó ti become a normal thing. Ìfọwọ́ọlá gbani lójú, ó ti wá wà legal débi pé tí àwọn Fúlàní olórí burúkú yìí, kò sí nǹkan tí wọ́n bá ṣe, they can never be punished for it.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo jùlẹ̀ láìpẹ́ yìí tí Governor Adeleke fi pariwo síta, tí wọ́n jẹ́wọ́, tó sọ, tí wọ́n jẹ́ káwọn èèyàn mọ reality. Ìwọ tó bá tí wo fídíò yẹn, ẹ lọ sórí the same channel mi, Masbi TV, ẹ lọ wò ó bẹ́ẹ̀, máa rí. Gómìnà Adeleke, wọ́n pariwo pẹ̀lú omijé síta bá ṣe gbọ́ allegedly. Gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ bọ̀ láti ìbẹ̀rẹ̀ program yìí, allegedly ni. Èyí tí mo tún sì máa sọ, allegedly ni, torí pé kò ń ṣe pé mo wà ń bẹ́ as a person. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tó ń fún mi ní information yìí, àwọn tó jẹ́ pé wọ́n fún mi ní fake rí ni, tí wọ́n dẹ̀ ní fún mi ní fake. Mo máa ń sọ fún yín, mo ní ìjọba ti subscribe sí YouTube channel Masbi TV, ẹ fi yòókù lẹ́fọ̀ọ́ lọ́hùn. Ọlọ́run lọ́ba elétò. Bẹ́ẹ̀ ni. Now, ẹ jẹ́ kí n sáré play audio yìí fún yín, kí n play news yìí fún yín. Mẹ́ta ni, privately ni wọ́n send méjì. Mi ì lè sọ yẹn síta torí pé lára àwọn nǹkan tọmọ Yorùbá tiẹ̀ tí ń fẹ́ ti pẹ́ ni, àti nǹkan tí wọ́n ti ń retí ti pẹ́, òun nìkan ọ̀hún. So méjèèjì mi ì ní sọ síta, mi ì tiẹ̀ ní mẹ́nu bà rárá. Ẹyọ kan ni màá kọ̀ play fún yín ká tó bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kí àwa kú oríire. This is sign of victory. These are signs of freedom. These are signs of regaining our sovereignty. Ọmọ Yorùbá, bàbá wa olóyè Sunday Igboho ti ní ká fọkàn balẹ̀ náà, ọkàn gbogbo wa balẹ̀, pàápàá jùlọ èmi, ọkàn mi balẹ̀. Gbogbo alágbọ́n kan tí bàbá wa Ọláyọmí Kóìkì sọ, tí wọ́n sọ ní last program tí wọ́n ṣe. A máa ṣe ìṣòro, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. A máa ṣe méjì, Yorùbá máa bọ́ lóko ẹrú. Gbogbo nǹkan tó bá gbà legally la máa fi fún Nigerian government, kọ́ lè mọ̀ wípé orí wa pé, a ò kú lórí, a dẹ̀ mọ̀ tá à ń ṣe. Àwọn bàbá mọ tó ń sọ, ohun tí wọ́n dẹ̀ ń sọ ó wà constitutionally. Nigeria is a signature to self-determination. Ṣe pé tọ́lọ́run bá fẹ́ múyàn ẹ́, ara ẹ̀ tàbí ẹni tó súnmọ́ tàbí ẹ̀yà ara ẹ̀ lọ́lọ́run fi máa ń mú. Ṣèbí gẹ́gẹ́ bí a ṣe gbọ́, a gbọ́ pé Buhari ló sign self-determination ni wọ́n sign sí, and this is the person, Buhari, tó jẹ́ wípé òun fún ara ẹ̀ wẹ́. Kẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, kẹ́ sáré play kínní torí àtúnṣe màá náà tó máa ní you talk much, ṣe kínní kan much. Ẹ má bínú, ó yẹ gbọ́.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Tó jẹ́ balógun gbòógì ní ilẹ̀ Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, nígbà tí ṣe ọ̀rọ̀ rẹ̀ ní kò gbogbo làgbogbo wò gbogbo làgbogbo ń kìlọ̀ Pẹ̀lú bó ṣe ń kìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn olóṣèlú tó wà ní ipò ààrẹ báyìí pé dùgbẹ̀dùgbẹ̀ kan báyìí ó ń mì lókè o, ẹ̀rù sì ń bà òun kí dùgbẹ̀dùgbẹ̀ náà kó má jẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ máa gbọ́. Ṣé ń gbọ́? Kí lẹ gbọ́ yẹn? Ṣèbí gbogbo ayé sọ pé wọ́n lè mi máa gbé pa nígbà tí mo ní wàhálà ńlá kan, mò ń fura kó fẹ́ ṣẹlẹ̀, and according to àwọn nǹkan tá à ń gbọ́ online, má fi gbẹnu sọ̀rọ̀, ọlọ́gbọ́n lẹ́yìn tí mò ń bá sọ̀rọ̀. Bàbá Ọbásanjọ́ confirm ẹ̀ pé wàhálà Fúlàní ńlá kan ń bọ̀. Ìgbà wo ni Sunday Igboho ti sọ? Wọ́n ti sọ láti 2020. Ìwọ̀nba ń pé bí wọ́n ṣe plan ẹ̀ nǹkan ló ṣe lọ, òun ló fà á tó fi tí kí ni ẹ fi ń wọlé dì sí yìí. Ìsìn náà wá fẹ́ fagídí ṣe. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa kíra wa kú oríire lẹ̀, ẹ jẹ́ á máa kọ ìbùkún ní fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Attack tó ń bọ̀ yìí, wọ́n fẹ́ fi gbalẹ̀ Yorùbá ni. Mo fẹ́ máa play díẹ̀ díẹ̀ kí n máa analyze ẹ̀ kó má bàa gùn jù. Wọ́n fẹ́ fi gbalẹ̀ Yorùbá ni. Wọ́n á wipe off gbogbo ọmọ Yorùbá pátá. Àwọn Fúlàní wá take over àwọn property wọn. Ẹ wo tó ń ṣẹlẹ̀ nílùú Ògùn. Gbogbo àṣírí yẹn náà ni mo tú nu fídíò tí mo ṣe kọjá yìí nípa Governor Adeleke, bí wọ́n ṣe kígbe síta pé wọ́n fẹ́ pa àwọn.
Ṣó wá da káwa ọmọ Yorùbá ká di refugee lórí ilẹ̀ bàbá wa, ká máa wọlé bàbá wa báyìí, ká má lè débẹ̀, ká máa wo ogún táwọn bàbá wa fi sílẹ̀, ká má tiẹ̀ lè dábàá pé a fẹ́ súnmọ́ débi tá a máa náà fẹ́ claim ẹ̀? Ẹ jẹ́ ká jí lójú oorun o. Ogun ò gbọ́dọ̀ kólẹ̀ Yorùbá o. Ogun ò kólẹ̀ Yorùbá rí o. Tẹ bá wò dáadáa, ẹ̀ẹ́dẹ̀ rí pàwọn ọmọ Yorùbá náà a ò sùn. Ẹ gbàgbé pé bóyá èyí tẹ wà nínú social media kẹ́ ẹ̀ gbọ́ kọ̀ọ̀kan. Ọlọ́run wà lójú iṣẹ́. Láìpẹ́ láì jìnnà, ìyanu máa ṣẹlẹ̀, ariwo ayọ̀ máa sọ́ọ̀lẹ̀ Yorùbá. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wá dúró iṣẹ́ tí bàbá wa Professor Banji Akíntóyè ṣe àti ṣe Sunday Igboho, ká tún sì rí àwọn ọmọ àlè kọ́kọ́ máa gbowó láti work against wọn. This is serious. Ẹ̀yin tẹ́ ń pè mí máa bí o sọ̀rọ̀ nípa Chief Imam kíníkan kìnìkan, o break silent, o sọ̀rọ̀ fúnjọ́ 2, kò rí bẹ́ẹ̀ o, kò easy ni o. Àná àtìjẹta ń sìn mí drop any video àti òsàgbára àti pariwo pariwo pariwo. Ẹ support mi. I need a lot of irinṣẹ́ ń bíbáyìí tí ò ń sọ̀rọ̀ bíi 8 million, ṣùgbọ́n tá bá ní sí báyìí, tá bá tẹ̀ sí bí i seven point something, ká fi ra àwọn nǹkan díẹ̀ tó máa máyé dẹrùn, tó máa jẹ́ kẹ́ máa rí mi wò lóòrèkóòrè. Ẹ mọ̀ kí mi ní mú fèkì wá báyìí láéláé. Àìmọ̀ information tó wà nílẹ̀ tó yẹ pé ó máa ṣe o náà kí máa fa ọ̀rọ̀ gùn jù. Ẹ ká máa pìlẹ̀ lọ.
Ìwé wàhálà tó ń bọ̀ àti wípé àṣèlú tó wà ní ipò ààrẹ náà wípé gbogbo ẹgbẹ́ kan báyìí ó ń pè lókè o, ẹ̀rù sì ń ba òun kí ẹgbẹ́ náà kó má jẹ́ ẹgbẹ́ lórí orílẹ̀-èdè
Ẹ rí i pé bàbá Ọbásanjọ́ gan, wọn fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọlọ́gbọ́n ni bàbá yẹn. Message tí wọ́n dẹ̀ ń pass, ó yé àwa. Àwa náà ò retí ìgbà tó máa sọ pé ẹ̀yin tẹ̀ ń ṣe Yorùbá Nation o, ẹ fọ́n jáde kẹ́ bẹ̀rẹ̀ tọ́ yìí nù. Ẹni tó bá ń retí irú ẹ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́, ẹ orí ìbéèrè yẹn ló máa wà táyà fi parí, tàbí any of the strong leaders like him. Ìyá máa gbọ́rọ̀.
Nàìjíríà. Ìwé wàhálà tó ń bọ̀ àti wípé àfi ká tètè ṣàtúnṣe kí wàhálà náà má bàa wáyé ni. Ǹjẹ́ wàhálà wo ni Ọbásanjọ́ ń bọ̀? Ìgbẹ̀ngbẹ̀ wo ló ń mì lókè? Àti wípé kí ló dé tọ́básanjọ́ tó ní àwọn orílẹ̀-èdè yìí wọ́n jókòó ní nǹkan ẹ̀tùn gan Ọ̀tá ìbọn ìyẹn tí àwọn olóyìnbó yóò pè ní.
Ṣé ń gbọ́? Tẹ bá dẹ̀ wò ó, á ti fẹ́ tó ẹ̀ márùn-ún sí ẹ̀mẹ́fà tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ń sọ̀rọ̀ ìbọ̀, torí ọmọ tó ń sọ ni wọ́n ríbi táwọn bàbá wa ti ṣiṣẹ́ dé. Yá ọ̀rọ̀ ẹnu kọ́ eléyìí yàtọ̀ sí táwọn ọmọ aláṣẹ ó ṣe jọ́ kìíní àná. Àwa ò kì í ṣe à ń ṣe jàǹdùkú. We believe in diplomacy, we believe in humanity, we believe in loyalty. We say no to bribes. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí n tu àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ kí n sọ, ẹ kí ká máa gbọ́ kínní lọ. Bàbá ò sọ nílẹ̀ ni o, àwọn Fúlàní ni wọ́n fẹ́ kógun wá. Àti gbọ́ Alhaji ẹ bàbá wa Ààrẹ Laji Abbas, wọ́n sì sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n sì sọ. Ìtí bàbá Akíntóyè dẹ̀ sọ, òun ló wà more detailed. Gbogbo àwọn yòókù kàn rí sọ ni so that kí ìjọba Nàìjíríà nǹkan má lọ fi kankan gbé wọn tí wọ́n máa jẹ ìyà tí wọ́n mọ̀ pé kọ̀ọ̀kan máa ń fún wọn láwọn jẹ ìyà ẹ̀. Ẹ ká máa gbọ́ lọ.
Tí àwọn olóyìnbó yóò pè ní sitting on keg of gunpowder. Ní báyìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti jẹ́ kó di mímọ̀ wípé inú bí àwọn ọ̀dọ́ Nàìjíríà gidigidi. Ó jẹ́ kó di mímọ̀ pé báwo ṣe ń ṣòwò báṣubàṣu
Bàbá náà mọ̀. Bàbá náà mọ̀.
tí wọn kò rántí àwọn ọ̀dọ́, tí ìlú sì le gbogbo. Ó ní gbogbo eléyìí làwọn ọ̀dọ́ rí. Ó ní bó ṣe ń lo àwọn ọ̀dọ́ náà tí wọ́n sọ̀rọ̀ láì ṣe bí pé kò sí nǹkan tó wọ́n lè ṣe nípa ìgbóná ìgbésí ayé wọn lọ. Ó ní kò rí bẹ́ẹ̀ o, ó ní inú bí wọn gidigidi. Ó ní àkókò ni wọ́n sì dúró dè nítorí pé àwọn gan wọn ò tí ì mọ àkókò tí wọn yóò ṣíná bolẹ̀. Ó sì ní ọjọ́ tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wàhálà yóò so. Ó sì ṣeé ṣe kí nǹkan bàjẹ́ kọjá sísọ níbi pé wàhálà rògbòdìyàn tó ń pè ní revolution ní àwọn ọ̀dọ́ náà
Kí lẹ gbọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní Tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, ó lè lead sí revolution àti freedom. Gbogbo àwọn olóṣèlú wa lè Yorùbá, gbogbo wọn ló mọ̀ pé oko ẹrú la wà náà. Wọ́n mọ̀ pé inú captivity ní gbogbo àwọn ọmọ Yorùbá wà. Wọ́n mọ̀, wọn kò sọ̀rọ̀ ni. Àwọn alálẹ̀ ló fọwọ́ tọ́ bàbá Ọbásanjọ́ lọ́kàn tí wọ́n fi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, because anything tí bàbá Ọbásanjọ́ bá sọ pẹ̀lú weight wọn tó bá sọ, it is a signal to the whole world. Bàbá Ọbásanjọ́, ẹ gbà wípé bí ẹ̀ ń ka news wọn lórí Punch, BBC, àwọn international media kan wà tó jẹ́ pé tí bàbá yẹn bá fi lè sọ á, wọ́n máa gbé jáde fún gbogbo àgbáyé, á dàbí signal. For that reason, we are using this minute to call on the international communities to come and save us, láti wá gbà wá from ajínigbé. Mi ìfẹ́ sọ òyìnbó ní orí platform tàwa, kọ́ máa lọ fa gbé dé channel yóò jẹ agbára Ọlọ́run. Àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká pariwo fún àjọ àgbáyé pé ṣé wọ́n rí o ohun tó lè mú bàbá Ọbásanjọ́ láti pariwo síta, former president of Nigeria, former head of state of Nigeria, pé kí wọ́n tó lè pariwo síta, ó jẹ́ kó mọ̀ wípé àwọn ọmọ Yorùbá mọ tá à ń sọ tá a fẹ́ exit out of Nigeria. We are entitled to our opinion. Our opinion is what to pull out. Ó ṣe wá dogun, ó ṣe wá dogun báyìí.
Èyí tó gbé àwọn kan wọn tí ìmọ̀ àkókò tí wọn yóò ṣíná bolẹ̀, tó sì ní ọjọ́ tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wàhálà yóò so, ó sì ṣeé ṣe kí nǹkan bàjẹ́ kọjá sísọ pé wàhálà rògbòdìyàn tó ń pè ní revolution ní àwọn ọ̀dọ́ náà yóò fi ìwọ́de àti ìfẹ̀mí ọ̀hún ni wọn yóò fi ṣe.
Ẹ jẹ́ fà sẹ́yìn
Ǹjẹ́ níbo ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Ó mà lè nínú ìwé ìtàn, nínú ìwé tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, ìyẹn ìwé tó pe àkọlé ní Nàìjíríà Past and Future, ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àti àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Nínú ẹ̀ ní Ọbásanjọ́ ti kọ oríṣiríṣi nǹkan ló sì sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tó sọ̀rọ̀ lórí èyí tí à ń mẹ́nubà yìí, ló jẹ́ kó di mọ̀ pé àwọn ọ̀dọ́ àwọn ló pọ̀ jù lórílẹ̀-èdè yìí, wọ́n pọ̀ ju àwọn àgbàlagbà lọ gidigidi. Bẹ́ẹ̀ ló ní nínú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ tó bẹ́ẹ̀, bí inú wọn kò bá dùn, tó jẹ́ pé wọ́n sì ń ba inú jẹ́ gidigidi. Ó ní ọjọ́ tí inú wọn bá yí, tí inú wọn bá bàjẹ́, tí orí wọn tó gbóná tó sì tẹ̀lé lẹ̀ fún àwọn nǹkan tó ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ náà, àfikún má fi ẹgbẹ́ òṣèlú, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó wà àti òṣèlú democracy, ó ní kó má fi kìtàn ní òun, nítorí pé ó ṣeé ṣe káwọn ọ̀dọ́ náà wọ́n bínú kọ́dà ogun kó sì dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n tó ní àsìkò ó sì wà ọ̀hún pé òun tó kù lókè ojú aṣọ ọgbẹ́, àwọn olóṣèlú sì lè tún ìwà ara wọn ṣe, kán sì tètè ṣe nǹkan tí àwọn ọ̀dọ́ fẹ́ kó tó di wàhálà àti.
Now, ẹ mi ò fẹ́ play ẹ̀ tán. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ. Ṣé wọ́n wà bẹ́ẹ̀? Wọ́n ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó tètè ṣe the needful, kó ṣe ọ̀tá àwọn ọ̀dọ́ fẹ́. Kí làwọn ọ̀dọ́ fẹ́? Òmìnira ni. Ẹ máa kọ sí comment section wípé ohun tí àwa ọmọ Yorùbá fẹ́, òmìnira ni. Wọ́n fún wa lómìnira ká máa lọ. Ẹni tó bá ṣe ìdúró máa bá wọn Nàìjíríà ṣe kó dúró pẹ̀lú wọn. Simple arithmetic ni. Ọlọ́run fún ara ẹ̀ ó ti pín border everybody. Ọlọ́run ti pín bóníkálùkù ṣe máa wà. Not until tí olórí burúkú ọmọ Bìrìtìkó tó pè é ní Lord Lugard àti bíyàwó ẹ̀ ní, bí aṣẹ́wó ẹ̀ ní, bí olóṣó bíi titi àwọn ìyá àwọn akíní ni. You don't know. Wọ́n dẹ̀ come up with idea, Niger area. Wọ́n dẹ̀ forcefully wọ́n merge ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Wọ́n wá fa ìjọba lé àlejò lọ́wọ́. Wọ́n gbé ìjọba fún ẹni tó kì í ṣe kọ̀ọ̀kan náà àwọn ọmọ ìlú yìí rárá. Hausa is part of Nigeria. Yorùbá is part of Nigeria. Igbo is part of Nigeria. There is nothing like Nigeria until 1914.
Tó sign amalgamation 100 years, Ọlọ́run tó fẹ́ bá wa ṣe ló ní kó fi expiring date sí, pé tí ò bá ń wà kájọ ṣe mọ́ after 100 years, tí ò bá pè é wa, oníkálukú lè máa bá tiẹ̀ lọ. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ láti 2014 tó kọjá. Ìlú ti pé 2014 to 2025, is that now about 10, 11 years? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Àdéhùn làdéhùn. Àdéhùn wa ní pé tí ó bá pay everybody mọ́, oníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ dẹ̀ má gbàgbé, ọmọ Yorùbá, ẹ support ọmọ yìí tó bọ́ sí pèlè kẹta. Mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ support mi. Studio project tá à ń ṣe lọ́wọ́ àìtí, ẹ jọ̀ọ́, ẹ bá wo Masbi TV níran àti ibi tí mo tún ní mo fẹ́ gbà nísìnyí báyìí, owó yẹn tún ti kàn bí i 1.1 million báyìí ló tún kù, torí pé currency tí mo wà yìí, ó ń speed up. Náírà ṣe kí ni? Ó ń já wálẹ̀, ó ń já wálẹ̀ wíì. Torí ẹ̀ ńkọ́, mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ support Masbi TV fáwọn equipment tí mo fẹ́ rà àti ibi tí mo fẹ́ bíbí tí mo fẹ́ máa ṣe kínní. Nígbà tí mo ṣẹ́wó yẹn sí náírà, according to rate èmi yìí, ó ń lọ bí 1.6 million. Àdìkadì ti deposit 500, òkun 1.1 fún lílù fún ibi tá a fẹ́ lò nìkan. Gbogbo àwọn iṣẹ́ tá a wá fẹ́ rà síbẹ̀, nǹkan nǹkan kàṣáàlì tá a bá tẹ̀ sí bí i 7 to 8 million, ìyẹn rà kọ́kọ́ pẹ̀pẹ̀ díẹ̀ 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 tí mini professional studio adú mini. Ṣe mo dúpẹ́ fẹ́yìn tó bá fẹ́ support wa, kẹ́ fún wa super sticker, super chat, tàbí kẹ́ join membership wa. Tó bá dẹ̀ pé bí ẹ fẹ́ ṣe through VBank account, GT Bank náà ní tí mò ń lò, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatóyìn Àánú lè máa rí lórí ẹ̀ now. Ẹ̀yà ẹ̀ka tẹ̀síwájú. Ọmọ Yorùbá, ẹ̀ka sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń bọ̀ yá ẹ̀yà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́ẹ̀tì ẹ̀ kẹ́sì ìyádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ẹ̀rọ ń kọ́, Láàólà Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀rẹ̀.
Ọmọ Yorùbá, Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, o fẹ́ àdódùn, o fẹ́ nǹkan tẹ́kọ̀ wá máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ pé Láàólà Bitter Tea. O ní kidney problem ni o, arthritis ni o, any type of àrùn tó mọ̀ pé ó wà curable, ẹ pé Láàólà Bitter Tea. Kò síbi tí wọ́n ń deliver sí all over the world. Kidney problem ni o, pẹ́ lórí ẹ̀ ni o, àdódùn ni o, kó máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ nǹkan ọmọkùnrin ẹ tó bí bó ṣe fẹ́ tí ó dẹ̀ ní any side effect bí naturally, swiftly, ẹ pé Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà.